Kàṣolúmọ o, Kàṣolúmọ ọ̀fẹ́ gbàlàndì o, ó sùn nínú Olúwa, bàbá dáadáa ni bàbá sùn nínú ọkàn àyà Olódùmarè. Bàbá, bó o bá délé, ó ṣọ̀run re, ó ṣọ̀run re o, bàbá mi Kàṣolúmọ ọmọ Ẹ̀gbá Lísàbí gbogbo.
Èmi ní débi.
Bó o bá dọ́rùn, ó ṣọ̀run re o. Kí gbogbo àwọn tó kù láyé pátákó lè mọ̀ wípé ọ̀run nílé, ayé lọ́jà.
Ó dáa jù. Ó ti dáa jù.
Gbogbo wa pátápátá.
Èyí tí ìfẹ́ sọ tó ṣe fún mi, ẹ máa gbọ́ létà. Ló yà ẹlòmíì lẹ́nu pé ṣé wàá jẹ́ ìyá rẹ̀ mò ló ń tọ́jú bàbá àgbà kí náà ṣe jọ jẹ́.
Ẹ o. Bẹ́ẹ̀ ni, kò tí ì yà.
Ẹ máa bẹ fún wa.
Always looking young.
Ẹ fi wá sí suspense díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Suspense la wà.
Ìyá mi pẹ̀lẹ́.
It's hot.
Òkú ẹ̀bà ni nà. Ṣojú ti bójú jẹ́ jù.
Ojú jẹ́ màmí. Mo bójú jẹ́ ọlọ́mọ sunkún kan ní. Mo rí ẹnu já wáyà, ó fi mí ṣe yẹ̀yẹ́. Ó ní àwọn yẹ ká ro ní o. Ó fi mí ṣe yẹ̀yẹ́ gan.
Ó yẹ ká rókù bàbá.
Ìyá gbọ́ngàn àti Àbẹ̀ní agbọ́n náà pa wọ́n.
Bàbá dẹ̀ wọ́n ṣé máa lọ bẹ̀ wọ́n.
Màmí ní ó ké.
Bàbá bí ò tiẹ̀ ṣàdúrà tó ń ṣe. Àdúrà.
Àdúrà ẹni máa miss jù.
Àdúrà.
Bàbá ẹ̀ máa pè mọ́ ṣàdúrà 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 bá ní. Daddy, ẹ ti waste credit, màá tún sẹ́ credit sí wọn. Ọmọ máa ṣàdúrà ẹ lọ, ọmọ máa ṣàdúrà ẹ lọ.
Èmi náà bílé bàbá.
Kí lẹ lè sọ nípa wọn nígbà tí wọ́n wà ní ilẹ̀ Yorùbá?
Ah, mo lè sọ èyí tó pọ̀. Kíní kò ṣiṣẹ́. Mo lè sọ èyí tó pọ̀ torí ìgbà tó ń ṣe iṣẹ́ tíátà, ìyàwó ẹ̀ náà ń pè mí tó bá ń lọ sọ̀sà tèmi pẹ̀lú ẹni, kò síbi tó lè lọ tèmi pẹ̀lú ẹni. Ṣé ó ti ń yé yín? Nígbà tó bẹ̀rẹ̀ tíátà, kì í ṣe pé mo ṣe ọmọ kékeré. Ṣé ó ti ń yé yín? Mo á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn. Irú ìyá rẹ̀ ń bọ̀ ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí ó tọ́jú ẹ̀, ó ṣe bí ọtí bí ọmọ ṣe ṣe fún bàbá. Folúkẹ́ Dáramọ́lá náà, òun náà tọ́jú ẹ̀. Mo wá ń bẹ Ọlọ́run pé kó mọ́ tọ́jú àwọn náà, gbogbo àgbòjúlé wọn kó má lọ sófo. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ̀gbọ́n mi kò sìn mí, kò ya wèrè, wọn ò fi ẹgbàá mọ́ oúnjẹ fún un. Gologi ní tẹ́ẹ̀dì ẹ bọ̀ kó èmọ̀ ló bọ̀, ó lọ rè ó bọ̀ rè. Ìyìn kò dùn lẹ́rùn mi, àjẹpọ̀ ọmọ mi kan wà níbí. Wọ́n ń sọ̀rọ̀ sí mi wípé okó ẹ̀ balẹ̀, okó ẹ̀ bọ̀dà mi. Mo ní mo mọ̀, mo mọ̀ pé okó ẹ̀ bá ní, ṣùgbọ́n bójú sì ń lọ 100 ọdún, kínkìbà fẹ́ kó kú kò kú. Ṣùgbọ́n mo wá dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣe pọ́n fi sọ́bìrì mọ́ ara ẹ̀ràn ẹ̀nì títì, ó fọwọ́ rọ́rọ́ orí kú ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan kan náà àwọn ọmọ ẹ̀ láwọn àbúrò ẹ̀ kò sì tó fi síwájú lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ abíkéjidé, ọmọ afọkiri òkòṣẹ ọ̀ṣọ́ọ̀rìá ni ọmọ odò ìdáná, ọmọ ẹni lànà ntòrò ntòrò yìí ńlámúrò ní kọpa. Bàbá mi lọmọ kóbólókó kó di ṣùbọ̀ àdé àìbòlókó kó fìjàrá ẹ̀ di ṣùbọ̀ kó. Ọmọ abíkéjidé, ọmọ afọkiri òkòṣẹ, ọmọ ẹni lànà tòrò ntòrò yìí ńlámúrò ní kọpa.
Ọ̀ṣọ́ òrìá ní ọmọ odò ìdáná. Ó fọwọ́rọ́ rí ikú ni. Kó má ṣìnà o, kó má ṣìnà, kó má gba ọ̀nà tí ẹgbẹ́rẹ́ kò ń gbà. Ọ̀run re ni kó lọ, kó dẹ̀ tọ́jú àwọn ọmọ ẹ̀, kó tọ́jú àwọn àbúrò ẹ̀, àtọn ìyàwó, àtọn ọmọ ọmọ, àtọkọ ọmọ, àtìyàwó ọmọ, àtọmọ ẹ̀gbọ́n, àtọmọ àbúrò.
Èmi ni àbúrò bàbá, last born bàbá wọn àti ìyá wọn. Èmi ni bàbá. Bàbá dáadáa ni, ẹ̀gbọ́n tó dáa ni. Kan tí mo kàn fẹ́ sọ, mo fẹ́ kí lóríkì Abdulsalam ọmọ Awíkejìdé nìyẹn, ọmọ àfọ̀kírè òkúṣẹ́. Bàbá mi ọmọ ṣọ́ọ̀nì lọ́gbọ̀n, ọmọ ṣọ́ọ̀nì fìgì ọgbọ̀n dáná. Bàbá mi lọ́mọ ọmọ àjòkèjọrẹ àdìlẹ́kọ̀ àforí apọ̀nlẹ́wé ràn. Bàbá mi lọ́mọ lọ́nà kan tóró ń tóró. Abdulsalam ó lànà lànà ọlọ́mọ̀rọ̀ ní kọ́pàmọ́ jẹ́ lórí ètò ìsọmọ̀rìwọ̀ ọ̀pẹ ló bàbá dá. Kọ́lọ́n bá wa tẹ̀sáfẹ́fẹ́ rẹ̀, kọ́lọ́n tẹ̀sáfẹ́fẹ́ rẹ̀, kó tẹ̀sáfẹ́fẹ́ rẹ̀, kó jìyà láyé, kó má jẹ́ tàlùkìyámọ̀. Kọ́lọ́n ṣàánú ẹ̀. Gbogbo àwa tó dẹ̀ fi lọ́tà kù, káwa náà dàgbà ká dògbò, ká jẹ́ wọn ọmọ, ká jẹ́ tọmọ ọmọ. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ṣùgbọ́n tiwa tẹ̀wá bá wa ṣe, gbogbo ilẹ̀ máa délé láyọ̀, gbogbo ilẹ̀ máa dàgbà, tẹ̀ máa dògbò. Ẹ jẹ́ wọn ọmọ, ẹ jẹ́ tọmọ ọmọ. Gbogbo ìyàwó wa náà tán tún wá, gbogbo wọn náà máa ṣoríire náà, ọmọ wọn máa yà rè, ọmọ wọn á yà rè, ọmọ wọn oníṣẹ́ ọmọ pọ̀ bí ọ̀sán bọ̀, wọn oníṣẹ́ ọmọ pọ̀ bí ọ̀sán bọ̀. Wọ́n dẹ̀ tọ́jú bàbá, ọmọ tó dẹ̀ tọ́jú ẹ̀ náà, kọ́lọ́ ń bá mi gbé lọ́wọ́ sókè, torí ìgbà tó ti wà ń bẹ̀, ọkàn mi balẹ̀. Tí bàbá bá sókun, ó máa pè mí, bó tọ̀kùn, ó máa pè mí. Gbogbo ayé tó ń dé náà ń ṣàdúrà fún. Kọ́lọ́ ń bá mi ṣàánú ẹ̀, kó má ra rẹ̀ lẹ́yìn pé bàbá, kó má ra rẹ̀, kó má mọ́ níra, kó má mọ́ níra. Ọmọ tó máa tọ́jú òun náà, kọ́lọ́ ń bá yàn fún, kó náà máa jẹ wọn, ọmọ tó máa jẹ tọmọ, ọmọ tó lọ́n tún máa ṣe pàǹpàní fún.
Wọ́n ní lẹ́nu àwọn àgbàlagbà, wọ́n ní àní máa ṣàlàyé béèrè, wọ́n ní àlè rẹ́ nìkan tí bàbá jẹ ní nǹkan, bóyá lówó ni, bóyá ní nǹkan ni, bóyá dúkìá kan ni, wọ́n lọ láǹfààní láti wá béèrè. Tàbá tún wá rẹ́ni tó tún wá jẹ bàbá nǹkan, máa ní bàbá ti kú o, bó bá dẹ̀ mú epo pa mọ́ka, wọ́n náà ń ṣe pamọ́ ni, òun ṣe pamọ́ ni. Eléyìí látọ̀dọ̀ àwọn àgbàlagbà ló ti wá. Ọdún tó kọ́ sábà sọ àgbàlagbà lẹ́sàn-án rẹ̀.
Ṣàdúrà sí àwọn.
Iná àtẹ̀yìnà.
Gbogbo orí kankan tí wọ́n dìde tí wọ́n wá bí.
Wọ́n padà wọ́n tún tí wọ́n tún wá ṣe.
Gbogbo wọn ṣe ojú, wọ́n tún wá ṣe ẹ̀yìn.
Mo wá bẹ̀rẹ̀ lórí bàbá wa.
Ó bẹ̀rẹ̀ lórí àwọn aláàjì wa tí bàbá bá ń jòkó.
Àti gbogbo àwọn tí àjọ kọsẹ̀ wọnú lè
Àti gbogbo ẹ̀yin tẹ kọ́kọ́ lọ síyára bàbá nínú ilé.
Ká ṣàdúrà fún.
Tẹ ṣàdúrà fún wọn.
Tó fi kárí gbogbo àwọn táwọn jẹ́ aṣọ ara.
Tó fi wá kárí gbogbo àwọn aṣọ ara bàbá, aṣọ ara bàbá, aṣọ ara bàbá.
Wá ṣe ẹ̀yìn báyìí.
Tí gbogbo yín tó wá ṣe ojú, tẹ wá ṣe ẹ̀yìn báyìí.
Mo kí Ọlọ́run lára yín pé ẹ kú àṣepamọ́.
Wọ́n ní gbogbo yẹn ń ṣe pamọ́ ni.
Mo kí Ọlọ́run pé ẹ kú àṣepamọ́.
Ẹ kú àṣepamọ́.
Gbogbo tí wọ́n ń jà padà sígbà ìrírí dáadáa àti ṣe déédéé ṣe mọ́.
Wáyé bá náà kàdé káyé tọ́ọ̀bà máa sì
Gbogbo tí wọ́n ń jà padà sí ibú, gbogbo níbi iṣẹ́ yìí ni o, nínú ilé yìí ni o, nínú ọ̀rọ̀ yìí ni o, nínú sísùn ni o, nínú jíjí ni, ẹ wà nínú mọ́tò ni, ẹ wà lójú oorun ni, gbogbo tí ń jà padà síwájú.
Wáyé bá náà kàdé Àpàdà sí bọ́lá máa tó tọ́ sẹ́ni kankan yìí o.
Ọlá pípé Àlùkùránì.
Ọlá pípẹ́ Àlùkùránì.
Ọlá bàbá ṣífì mọ́mọ́.
Ọlá bàbá wa ṣe fi mọ́mọ́ àgbà nínú oníbùkún.
Dákun ọlọ́mọdé.
Dákun Ọlọ́wọ́, gbogbo yín ọlọ́mọdé nídìí o.
Ibi iṣẹ́ náà má jò ó dìṣẹ́ mọ́.
Iṣẹ́ yín tẹ̀ ń ṣe, ọlọ́mọdé ó dojú ìjà kan yìí o.
Pẹ̀lú ògo tọ́lọ́run.
Pẹ̀lú ògo tọ́lọ́run.
Ibi tí gbàgbé yín dé.
Ibi tí gbàgbé yín dé.
Gbogbo tẹ́ ẹ fàárọ̀ fọ̀sán kójọ.
Gbogbo ohun tẹ́ ẹ fàárọ̀ àtọ̀sán tẹ́ ẹ fi kójọ.
Wọ́n jẹ́ ẹfẹ́ kún padà kó tà lálẹ́.
Ọlọ́run bọ́lọ́run ò ti ní kí bàbá yìí fẹ́ kún ta tí wọn. Gbogbo yín ọlọ́dàkùn má jẹ́ kẹ́yìn náà fẹ́ kún ta tí yín.
Ẹlẹ́kọ̀ọ́ ní báwọn ọlọ́dà kó bá
Gbogbo ẹni máa ń ṣe ámìnà kó ṣe ámìnà dáadáa.
Gbogbo àwọn tó wà níta.
Gbogbo àwọn tí wọ́n wá mẹ́ta tí wọ́n ò lè wọlé.
Ọmọ ìyá nínú ẹ̀sìn.
Ọmọ ìyá nínú ẹ̀sìn.
Gbogbo six landlord.
Gbogbo àwọn landlord, landlady.
Àti Ọlọ́run lára
Akí Ọlọ́run lára ẹnìkan kan wọn. Apádà sábúrú. Ọlọ́run má jọ bẹ́ẹ̀ nìkan kan.
Àtúbọ̀tán.
Àtúbọ̀tán o.
Òun náà làgbóore.
Òun náà lágbá.
Ẹ dákun, ẹ náwó sí mi.
Ìwọ náà náwó sí mi, náwó sí Ìwọ náà náwó.
Èmi ni mo ní ẹ náwó sí. Kò fàjà. Ẹ ṣeun jàre bàbá. Ṣé gbogbo tí jà padà sí?
Gbogbo tí ń jẹ́ àpadà sẹ́gun.
Ọlọ́mọdé ò tọ́ sí.
Ọlọ́run má jẹ́ ó tọ́ sí mi.
Ọlọ́run jẹ́ kí n látúbọ̀tán.
Ọlọ́run jẹ́ látúbọ̀tán dáadáa.
Gbogbo tí bá fàárọ̀ fọ̀sán ṣe.
Gbogbo tí bá fà àárọ̀ fọ̀sán tó jọ.
Ọmọ dànù mọ́ mi lọ́wọ́.
Ọlọ́run má jẹ́ ó dànù lọ́jọ́ alẹ́.
Ọ̀làlá àhùnà.
Wala
Gbogbo àwọn aṣíwájú, àwọn bàbá bàbá.
Gbogbo àwọn bàbá tí wọ́n dìde.
Nínú ìlú.
Oníkálukú wá ń sáré bọ̀ láàyè tí wọ́n wà ní mọ́sálásí kankan.
Wọ́n padà wá fọjú èní.
Tí wọ́n wá dìde.
Wọ́n wá pọ́n ìsìlámù lé lára Ó jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti gbẹ̀ṣẹ̀ lára bàbá.
Tí wọ́n wá pa ìsìlámù lé. Oníkálukú ti gbẹ, ọmọ mi ti gbẹ̀ṣẹ̀ lára bàbá.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ lára yín.
Àti gbogbo ẹ̀yin àfa.
Àti gbogbo yín o.
Àti gbogbo ẹ̀yin mọ́mù.
Àti gbogbo ìmáàmù o.
Àti gbogbo jọ̀mọ́.
Gbogbo jọ̀mọ́ àti yín o.
Ọ̀làlá àhùnà.
Wala quwwata illa billah.
Fátíà.
Fátíà láṣẹ.
Òun làgbà.
Òun làgbà.
Òun là kọ́kọ́.
Òun là kọ́kọ́.
Fún gbogbo Kùránì.
Fún gbogbo Kùránì látòkè.
Gbogbo ohun tí ó kù padà bọ̀.
Gbogbo ohun tó kù ń bẹ lábẹ́ ẹ̀rọ Fátíà ni.
Fátíà àlùbáríkà yẹn.
Fátíà àlùbáríkà wọn.
Òun náà ni mo ní kẹ́ ẹ̀ náwó ẹ̀ sí.
Òun náà la wá ní ẹnu wá síra yín. Ọlọ́jẹ́ kí n náà láti wọ́n. Fátíà àlùbáríkà.
Alhamdulillahi Rabbil alamina, arrahmani arrahimi, maliki yawmiddini, iyyaka na'budu wa iyyaka nasta'inu, ihdina siratal mustaqima, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Lójú ọjọ́ 8 bá ti máa rí.
Ọjọ́ 8 bá ti máa rí.
Kẹrin àti mi nínú ilé tó tọ́jú bàbá.
Àwọn àti wá tá màmá bàbá.
Wọ́n lè jẹ́ pé látọ̀dọ̀
Tó bá dé àwọn bàbá ìmáàmù náà ni.
Ẹ kà á máa gbọ́ àbọ̀ o.
Àwọn gbogbo àwọn bàbá ìmáàmù wọn máa gbọ́ àbọ̀.
Dáadáa.
Ọlọ́jà gbọ́ tí wọ́n.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A kí àwọn ìmáàmù wa.
A kí àwọn ìmáàmù wa. A kí gbogbo ẹ̀yin àfà. A kí àwọn bàbá wa yìí. A kí àwọn bàbá wa ìmáàmù yìí. A kí àwọn àfà wa náà.
Kí àfa ìmáàmù tó kírun sí bàbá.
A kí àwọn àmírù wa tí wọ́n kírun sí bàbá gangan lára. Ọlọ́run o, àlàáfíà bá ṣe fún wọn. Gbogbo àwa tá a wá dìde wá. Ọlọ́run dákun má jà tó.
Ok. Orúkọ mi ni Owólabí Àjàsá, tí mo jẹ́ governor ẹgbẹ́ TAMPAN ní ìpínlẹ̀ Ògùn. Àwọn èèyàn dẹ̀ tún máa ń pè mí ní ọlọ́pàá nínú sinimá àgbéléwò. Lórí ti ikú bàbá wa, bàbá Charles Olúmọ tí gbogbo wa mọ̀ sí Bàbá Àgbákò, ó jẹ́ nǹkan tí ó bá wa lójijì, ó jẹ́ ní tí ó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa, ṣùgbọ́n kò sí nǹkan tá a fẹ́ ṣe. Bàbá dàgbà, wọ́n dògbó, kọ́lọ́run Lódùmarè kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Nígbà tí bàbá ti dàgbà làwa ti táwa wà ní kékeré ni a ti mọ bàbá gẹ́gẹ́ bí bàbá tó dára, bàbá tí wọ́n máa ń bá ọmọ kéékèèké ṣe. Nígbà táwa wá kọ́ṣẹ́ eré orí ìtàgé, bàbá máa ń yọwọ́ ẹ̀ṣẹ̀ sí wa bẹ́ẹ̀ ni pé ẹgbẹ́sẹ̀gbẹ́ ni wá ń gbà yẹn ni. Àwa ò tiẹ̀ tí ì ní oore ọ̀fẹ́ láti mọ èjì wọn ní gbogbo ìgbà yẹn, kó tó di wípé àwa náà ní oore ọ̀fẹ́ láti padà di gómìnà ẹgbẹ́ òṣèré ti TAMPAN bí ọdún bíi 6 tàbí bóyá going to 7 years òun la wá sí ìbàyẹn náà tá a wá ṣe birthday fún wọn, which is 95 years nígbà yẹn, pẹ̀lú ẹni tó jẹ́ gómìnà ẹgbẹ́ TAMPAN nípínlẹ̀ Èkó ńgbà yẹn, màmá wa Èsúsú Fúnmiláyọ̀ Èsúsú ńládìjọ wá lọ́dún yẹn. Bàbá dìde tí wọ́n ń fò, tí wọ́n ń ṣeré ni. Ní ìgbà tí Ọlọ́run dẹ̀ tún jẹ́ kí wọ́n pé 100 ọdún tí TAMPAN National tí wọ́n gbìyànjú àti wò pé ẹ jẹ́ ká celebrate bàbá wa ní 100 years tí wọ́n pé, Ọlọ́run sọ pé ká tún ní oore ọ̀fẹ́ láti sọ wípé Ogun State ní Abẹ́òkúta náà ni a ti celebrate 100 years wọn tí gbogbo èèyàn mọ̀ nígbà yẹn náà. So lágbára Ọlọ́run, bàbá, iwájú tí wọ́n dojúkọ kò ní bàjẹ́ lágbára Ọlọ́run bá, ẹ̀yìn náà tí wọ́n dẹ̀ fi sílẹ̀ kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ wọn pátá lágbára Ọlọ́run ọba, Ọlọ́run ní ṣekú yìí ní àkúfà.
Bákan náà, gbogbo ẹgbẹ́ TAMPAN, bẹ̀rẹ̀ látòrí ààrẹ wa, wọn ò sí around, wọ́n wà ní Canada báyìí, Ọ̀túnba Bọ́lájí Amúsàn, Mr Latin. Ìgbà tí wọ́n ti pè mí láàárọ̀ pé bàbá jáde láyé ni mo ti pè wọ́n. Òru tí ẹni wọ́n wà ń bẹ̀ tí a dẹ̀ ti jọ bẹ̀rẹ̀ sí ní rìn ìrìn yẹn. Gbogbo bí a ṣe wá síbí pẹ̀lú àwọn executive TAMPAN nípínlẹ̀ Ògùn àti àwọn bàbá wa Alhaji Látìdẹ́yìndé tí wọ́n wà pẹ̀lú wa ń bí yìí, kò ṣẹ̀yìn ààrẹ ẹgbẹ́ wa, Ọ̀túnba Bọ́lájí Amúsàn. So a kí àwọn náà púpọ̀. Lágbára Ọlọ́run bá gbogbo àlà máa dàgbà tá a máa dògbó. Ṣùgbọ́n anywhere tí n bá ti ń grant interview tàbí sọ̀rọ̀ nípa bàbá wa Charles Olúmọ Àgbákò ni mo máa ń fẹ́ láǹfààní láti dúpẹ́ lọ́wọ́ bàbá wa kan, ìyẹn bàbá wa tí a mọ̀ sí Primate Babatunde Elijah Ayọ̀délé, nítorí ní ìgbà tí a invite wọn wá sí 100 years tí bàbá ṣe birthday l'Abẹ́òkúta, wọ́n ṣe ìlérí wípé ní gbogbo ìgbà tí bàbá máa fi lò nílé ayé làwọn máa fún wọn ní owó oṣù 100,000. Láti ìgbà yẹn dẹ̀ ni wọ́n ti ń san owó yẹn títí di àsìkò tí bàbá fi jáde láyé. So wà á láti dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn. Àwọn ẹgbẹ́ òṣèré TAMPAN àti àwọn ẹgbẹ́ òṣèré tí wọ́n tún kù náà, àkí gbogbo wọn náà, torí gbogbo wọn pátá náà ni wọ́n ń gbìyànjú lọ́tún lọ́sì láti rí wípé ìjìyà ìnira kò dé bá bàbá. Mo dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ TAMPAN ní London, Doyin Amudu. Àwọn náà gbìyànjú tó pọ̀ rẹpẹtẹ. Lágbára Ọlọ́run Ọba, àwa tí a jẹ́ ọmọ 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 tí bàbá fi sílẹ̀, ikú òjijì ò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan alágbára Ọlọ́run. Gbogbo àwa tá a jẹ́ akọ̀ròyìn náà pátá àti gbogbo àwọn tí wọ́n wà lágbègbè yìí, ikú òjijì ò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan wa. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ Ọlọ́run Ọba. Thank you so much.
Ẹ ṣe kọ́ sàpẹ́rẹ́ tó máa lọ. Ẹ sọ nǹkan kan sí ẹ ní ẹ wà ní kékeré láti ìgbà tẹ̀ tí
Bẹ́ẹ̀ni.
Bàbá dẹ̀ ti pé 101 báyìí.
Bẹ́ẹ̀ni, going to 102.
102.
Yes.
Ẹ kí ni nǹkan tí ẹ meet?
Thank you so much. Ṣe rí, gẹ́gẹ́ mo sọ síwájú wípé nígbà tí àwa wá kọ́ṣẹ́, mo ní bàbá ò tiẹ̀ rí wa bí ọmọ àbọ́mọ ọmọ pàápàá. Wọ́n dẹ̀ ti dàgbà ń gbogbo ìgbà yẹn náà. So ṣùgbọ́n wọ́n máa ń yẹ̀ṣẹ̀ sí wa, tá máa ń ṣeré, tó máa ń lé wa káàkiri ni nígbà táwa ń kékeré náà, táwa kọ́ṣẹ́ eré orí ìtàgé yìí. So lára àwọn tí a emulate lára bàbá nìyẹn, because bí èmi náà ṣe wà yìí, gbogbo àwọn tí wọ́n tún jẹ́ ọmọ sáwa náà tàbí àbúrò sí wa nídìí iṣẹ́ yìí náà làwa náà máa ń bá ṣeré, tá máa ń jẹ́ kí inú wa dùn sí wọn ní gbogbo ìgbà. Bàbá mọ̀dẹ̀ ṣe wà yẹn, kò sí ní tẹ́ ẹ wá bá wọn fún ní ìrànlọ́wọ́, bágbára wọn bá ṣe gbé, then wọ́n máa ṣe kó tó di pé àwa náà ta jọ́mọ la tún ṣèrànlọ́wọ́ fún wọn kó tó di pé kúdé yìí náà. Lára àwọn ẹ̀kọ́ táwa náà láǹfààní àti kọ́ lára wọn nìyẹn. Ẹni tí nǹkan bá kù díẹ̀ káàtó fún, níwọ̀n bá bágbára tiwa náà ṣe gbé, àgbìyànjú láti ṣe fún wọn. Àwọn tá a láǹfààní àti emulate láti.
Orúkọ tèmi ni Bíyì Johnson, táwọn èèyàn mọ̀ sí Bijos, tí mo dẹ̀ jẹ́ general coordinator fún àwọn thespian lápapọ̀. Bàbá Charles Olúmọ, ọ̀gá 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 àwọn ọ̀gá ní Charles Olúmọ Àgbákò jẹ́ sí wa. Wọ́n dẹ̀ jẹ́ ọ̀gá kan tí a lè sọ pé a kọ́ oríṣiríṣi ẹ̀kọ́ lára wọn. Inú mi ni pé Ọlọ́run fún wọn ní ọjọ́ tó dáa ní orí ilẹ̀ èèpẹ̀ kó tó di pé bàbá lọ. Màá dẹ̀ tún fi àsìkò dúpẹ́ lọ́wọ́ UK TAMPAN president, which is Doyin Amadu, àti àwọn sọmọgbé ẹ̀ lọ́nà ní UK, torí wọ́n really try ṣe ribiribi nínú ayé bàbá látìgbà tán tiẹ̀ strong, tó tún jẹ́ pé iṣẹ́ tí bàbá ṣe last kí wọ́n tó jáde láyé, wọ́n pe iṣẹ́ yẹn ní Ọjọ́ Alẹ́. A tún ṣe series ẹ̀ tá a pè ní Ẹgẹrẹ Joint by Doyin Amadu. Even fẹ́ lè sọ pé ìjẹta oníjẹta ẹ̀, a sì wà ní conference pẹ̀lú bàbá àti ọmọ wọn níjẹta, ní alẹ́ ìjẹta stroke àná, kó tó di pé a gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàárọ̀ ẹ̀. Òun ló fà á tá a ṣe rush wá sí ibà pé kán tó sin bàbá, àbọ́dọ̀ dé bíbà. Ah, ṣe rí life bàbá Charles Olúmọ Àgbákò, ó jẹ́ mo lè pè wọ́n ní àwòkọ́ṣe rere ní àwọn tó bá súnmọ́ wọn, tó mọ bí bàbá ṣe gbé ìgbésí ayé wọn ní movie industry, because wọ́n jẹ́ òótọ́ action man ni wọ́n, always action ni bàbá Àgbákò.
Bẹ́ẹ̀ tó bá understand wọn á mọ̀ pé títí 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 kú fi pa ojú bàbá Àgbákò dé, inú wọn máa ń dùn ni. A ní àwọn interview kan tá a ṣe ń wò ní studio láàárọ̀ ẹ̀ tá a ṣe fún wọn ní last week. Kàkàn wò pé táwọn kìtẹ́ bá sì jó tó ń ṣe gbogbo ẹ̀ nínú ẹ̀. So èèyàn dáadáa ni bàbá Àgbákò. Àwòkọ́ṣe tèmi ní sọ pé bóyá personally mo kọ́ lára bàbá ni pé bàbá jẹ́ nìkan tó jẹ́ pé wọn kì í bá wọn sí nídìí àbòsí. Sàn láàrin ajélómi pẹ̀lú bàbá máa sọ bó ṣe wà nínú wọn jáde ni. Wọn ò ní bá yín dòńdó pé bóyá ó ṣẹ̀ mí, mo wá ń hide. Bàbá Àgbákò máa sọ̀rọ̀ nǹkan tó wà nínú wọn jáde ni. So ìyẹn lásán ó tó gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Thank you. Orúkọ tèmi ni Bíyì Johnson, tí àwọn èèyàn mọ̀ sí Bijos. Mo jẹ́ coordinator fún ẹgbẹ́ Thespian because a ní ẹgbẹ́ kan tá a kó gbogbo àwọn àgbààgbà sí by Doyin Amadu, which is UK Tampan president tí ó dá sílẹ̀. So èmi ni general coordinator wọn nínú ẹgbẹ́ náà.